Focus.
Ẹni náà tí a ti múra sílẹ̀ láti lò fún okòòwò Ọlọ́run yìí, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ìfojúsùn.
You must have focus.
Ó gbọ́dọ̀ ní àfojúsùn.
You must know where you are going and what you are going for.
Ó gbọ́dọ̀ mọ ibi tó ń lọ gan àti ohun tó ń lọ fún.
In Philippians chapter 3, verse 13,
Nínú ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 13.
Paul said, "One thing I do,
Pọ́ọ̀lù wípé, ohun kan tí mo ń ṣe,
not many things I do.
Kì í ṣe pé ọ̀pọ̀lọpọ̀ ohun tí mò ń ṣe o.
One thing I do."
Ohun kan náà tí mo tẹpẹlẹ mọ́ láti ṣe.
Brother Tayo, one thing you do.
Àní ohun kan náà tó ń ṣe.
One thing, one thing.
Ohun kan, ohun kan.
Few years ago, I went to preach in Port Harcourt.
Láì bí ọdún mélòó sẹ́yìn, mo lọ sí ìlú Port Harcourt láti wọ wàásù.
And then in the next day, the brother I was moderating,
Ní ọjọ́ kejì, ẹni tó ń ṣe àkóso ìpàdé yẹn,
he said, "I have known this brother for about 25 years.
ó ní mo ti mọ arákùnrin yìí fún bí ọdún 25 sẹ́yìn.
The same way he was preaching then,
Ọ̀nà kan náà tí mo mọ̀ tó ti ń gbà wá Bẹ́ẹ̀ náà ló sì tún wà dìsín.
the same way he's still preaching." And then he does not joke with his preaching.
Bẹ́ẹ̀ ni kò kí ń ṣe àwàdà rárá nínú ìwàásù rẹ̀.
This kind of preaching, he has been preaching and known him for 25 years.
Àní irú ìwàásù náà ló ti ń wà láti bí 30 ọdún 25 sẹ́yìn.
I don't have any other business.
Èmi ò ní okòwò mìíràn o.
My business is preaching the gospel.
Àní okòwò kan ṣoṣo tí mo Òun náà ní láti wàásù ìyìn Àní láti wàásù rẹ̀.
Preaching it everywhere. Focus.
Ìfojúsùn.
Focus.
Ìfojúsùn.
Focus.
Ìfojúsùn.
A man that God will use is not a man that jump into ministry today, jump out of ministry today, see how mission field and leave, come to mission field, run away, come back.
Ẹni náà tí Ọlọ́run yóò lò
No, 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 no. It's a man, it's a woman with focus.
Kì í ṣe ẹni náà tí ó mọ̀ ṣe ìsáǹsá, òní ó wà ní pápá ìrere, ọ̀la ó tún sá kúrò níbẹ̀, òní ó ṣiṣẹ́ ìránṣẹ́, ọ̀la kò ṣe é mọ́. Rárá, ó gbọ́dọ̀ jẹ́ ẹni náà.
A prepared vessel must be focused.
Àní ohun èlò tá a ti múra sílẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ eléyìí tó ní ìfojúsùn.
Must be focused.
Ó gbọ́dọ̀ ní ìfojúsùn.
Number three,
Ohun ẹ̀kẹta.
A man that's going to be prepared and usable must be a man that has vision.
Ẹni náà tá a ó pèsè rẹ̀ sílẹ̀ tá a ó sì lò ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ìran.
Vision.
Ìran.
Habakkuk 2:2 said, "Write the vision
Ìwé Hábákúkù orí 2 ẹsẹ̀ 2 sọ pé kọ ìran yìí sílẹ̀
and make it plain so that they may run that read that vision."
Kó o sì jẹ́ kó hàn kedere kí àwọn èèyàn tó bá kà á kán lè sáré tètè.
Vision.
Ìran.
When a man does not have vision, God's program for that man is at risk.
Irú ẹni náà tí kò ní ìran, ìpinnu Ọlọ́run fúnra ayé ẹni bẹ́ẹ̀ ó wà nínú ewu.
It's at risk.
Ó wà nínú ewu.
Vision.
Ìran.
Vision.
Ìran.
Vision.
Ìran.
Many people come into ministry without vision.
Ọ̀pọ̀lọpọ̀ ló wá sínú iṣẹ́ ìránṣẹ́ láì tilẹ̀ ní ìran kankan.
Your vision must be eternal.
Àní ìran rẹ ó gbọ́dọ̀ hàn kedere.
Your vision must be driven by God.
Ìran rẹ ó gbọ́dọ̀ jẹ́ ohun tó ti ọ̀dọ̀ Ọlọ́run wá.
It must not be driven by pressure.
Kò gbọ́dọ̀ jẹ́ ohun tí ó ti inú ìfẹ́ ọkàn ara rẹ wá.
It must not be driven by comfort.
Kì í ṣe ohun tó gbọ́dọ̀ tinú ìrọ̀rùn wá.
It must be driven by God, His purpose, and eternity.
Ó gbọ́dọ̀ jẹ́ ohun tó ti inú Ọlọ́run, ìpinnu rẹ̀ àti ayérayé wá.
Some people are laboring for gold.
Irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n ń lépa fún nǹkan kan.
Some people are laboring for gold.
Àwọn kan wọ́n ń sapá wọ́n ṣàwọn nítorí wúrà.
Some are laboring for their belly.
Àwọn kan nítorí ohun tí wọ́n jẹ ni.
But some are laboring for God and the gospel.
Ṣùgbọ́n àwọn kan wọ́n ń ṣakitiyan nítorí Ọlọ́run àti ìrere rẹ̀.
It is not about what they will take.
Kì í ṣe nítorí ohun tí wọ́n rí gbà níbẹ̀.
It is not about what they will eat.
Kì í ṣe torí ohun tí wọ́n rí jẹ.
No, it is about the purpose of Jesus.
Rárá, ṣùgbọ́n ní ṣe pẹ̀lú ìpinnu Jésù.
Vision.
Àní ìran.
Vision.
Ìran.
You know, many years ago,
Ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn,
I used to be part of people who says, "I want to win so so number of millions or so before I die."
mo wà lára àwọn tó máa ń sọ pé àwọn fẹ́ kí iye ọkàn báyìí báyìí kó di ẹni ìgbàlà láti ipasẹ̀ mi.
As one day,
Ó wá dọjọ́ kan,
I kept saying, "God, this is my vision."
mo ń sọ fún Ọlọ́run, Olúwa, ìran mi nìyí.
Then God engaged me.
Ọlọ́run wá pè mí sí àjíròrò.
Anytime God asks me some questions, I don't used to have an answer. Most of them.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà nígbà tí Ọlọ́run bá bi mí láwọn ìbéèrè kankan, mi ò sábà rí ìdáhùn fún un.
God said, "What is the number of souls you say you want to?"
Ọlọ́run wá bi mí léèrè pé,
So I called the millions.
Iye ọkàn mélòó ló ní o fẹ́ jèrè? Mo Pèlè mílíọ̀nù Ọlọ́run wá bi mí léèrè pé ọ̀nà wo ni wàá gbà ṣe o.
And God asked me how. And I said, in my crusades, as I travel to missions, as I am in the bus or public place, I share the gospel.
Mo wá sọ, mo ní ẹnu àwọn ìsọjí tí bá ti ń jáde lọ fún iṣẹ́ Bóyá mo bá wà nínú àwọn ìpéjọpọ̀, máa wàásù ìhìnrere.
Then God said to me, "Listen to me, Tayo.
Ọlọ́run wá sọ fún mi pé, Tẹ́tí gbọ́ mi, ọmọ mi.
In this kingdom,
Nínú ìjọba yìí,
you don't know the size of your labor if you labor correctly.
O ò tiẹ̀ mọ òdiwọ̀n iṣẹ́ rẹ tó bá ṣiṣẹ́ lọ́nà tó tọ́.
You don't weigh the size of your labor if you labor correctly.
O ò lè mọ òdiwọ̀n àbí òṣùwọ̀n iṣẹ́ rẹ nígbà tó bá ṣiṣẹ́ yẹn lọ́nà tó tọ́.
If you attempt it, you will get it wrong."
Tó bá gbìyànjú rẹ̀, wàá ṣì í.
Then he went further and said, "In the crusade you are talking about,
Ó tún wá tẹ̀síwájú. Ó wá sọ fún mi pé, nínú ìsọjí ìta gbangba tó ń sọ̀rọ̀ báyìí,
some people will give money to help you.
Àwọn kan wà tó ṣe pé owó ni wọ́n fi ti iṣẹ́ rẹ lẹ́yìn.
Some people will arrange chairs.
Àwọn kan ni ó tún àga táwọn èèyàn
Some people will labor with you in fasting and prayer.
Àwọn kan wọ́n ṣiṣẹ́ pẹ̀lú rẹ nínú àwẹ̀ àti àdúrà.
If you now claim all the soul to be your own,
Tó o bá wá ní gbogbo ọkàn tó jèrè nígbà yẹn, ìwọ nìkan ló
so how will others who have labored along with you get theirs?
Báwo ni àwọn tó ń jọ wá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ láti ṣiṣẹ́ yìí, báwo làwọn náà ó ṣe rí èrè sí wọn?
So hang that vision somewhere.
Torí náà, ìran yẹn, gbé kọ́ síbì kan.
Here it cannot work.
Kò lè ṣiṣẹ́ bẹ́ẹ̀ nínú ìjọba
The vision I want you to have
Ìran tí mo fẹ́ kó ní òun ni wípé
is that there are so many land unconquered.
àwọn ilẹ̀ kankan wà tí a ò tiẹ̀ tí ì jèrè wọn.
And you must not be too old for it.
O ò sì gbúdọ̀ darúgbó débi pé ò ní lè lọ.
Don't look at what you have done.
Ìwọ má fojú wẹ̀yìn kó mọ
Look at what should be done.
Wo wájú kó bẹ̀rẹ̀ sí ní wo àwọn nǹkan.
Once you start looking at what should be done and not been done,
Nígbà tó bá ń wo àwọn nǹkan tó yẹ kó o ṣe tó ò tí ì ṣe,
you keep focus and moving.
Eléyìí ó lè tì ọ́ gbọ̀ngbọ̀n síwájú láti tẹ̀síwájú.
So when you get to eternity, and somebody walk up to you and said, "You preach the gospel that saved my life."
Torí náà, nígbà tó bá dé ayé Ìwọ ló mọ̀ wàásù tó sọ mí di ẹni ìgbàlà.
To God be the glory.
Wàá gbé ògo ni fún ọ.
So the vision you must carry as a prepared vessel for this assignment and business must be a vision that is eternal, that has eternity encoded, enshrined in that program.
Irú ìran tó o gbúdọ̀ ní gẹ́gẹ́ bí ẹni tá ó lò fún iṣẹ́ yìí ni ìran tó ní ṣe pẹ̀lú ayérayé àti ohun gbogbo tá a ti pèsè sínú rẹ̀.
Number what now? Number four.
Ohun ẹ̀kẹrin.
A man who will be used by God, prepared by God, must be a man who God has helped.
Ẹni náà tí Ọlọ́run yóò pèsè sílẹ̀ tí yóò sì lò fún iṣẹ́ rẹ̀, ó gbúdọ̀ jẹ́ ẹni náà tí Ọlọ́run ti ràn lọ́wọ́.
Help in many areas.
Ìrànlọ́wọ́ yìí ó wá pín sí oríṣiríṣi ọ̀nà.
Help in many areas.
Ìrànlọ́wọ́ ní oríṣiríṣi ọ̀nà.
Help to conquer self.
A ti ràn ọ́ lọ́wọ́ láti borí ara.
Help to conquer money.
Ìrànlọ́wọ́ láti borí owó.
Help to conquer fame
A ti ràn ọ́ lọ́wọ́ láti borí
and popularity.
Láti borí ìlú mọ̀ọ́ká.
Once you are helped
Níwọ̀n ìgbà tá a bá ti ràn ọ́ lọ́wọ́ nítorí
and this thing don't make sense to you again, you are getting prepared for this assignment.
tí àwọn nǹkan wọ̀nyí ò wá jọ ọ́ lójú Ẹni bí a ti ń pèsè rẹ sílẹ̀ fún iṣẹ́ yìí.
But if your desire
Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìfẹ́ ọkàn rẹ
is still to use fine car
o ní láti lo ọkọ̀ tó dára jùlọ àti láti kọ́ onírúurú ilé,
and build estates, ah, before you start this work,
kó o tiẹ̀ tó bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn,
then that's not the person God wanted.
Irú ẹni bẹ́ẹ̀ kọ́ ni Ọlọ́run nílò.
One big man in the Bible,
Ọkùnrin ọlọ́rọ̀ kan nínú Bíbélì, Ó tọ̀ Jésù Kristi wá.
he came to Jesus. He said, "Jesus, I want to be following you."
Ó ní, "Jésù, mo fẹ́ tẹ̀lé ọ."
Jesus said, "Do this, do this, do this, do this."
Jésù wá wípé, Ohun tí wàá ṣe nìyí, ohun tí wàá ṣe nìyí.
He said, "I have been doing it since now."
Jésù kan tó wí, gbogbo ẹ̀ gan ni mo ti ṣe tipẹ́.
You know, every question Jesus answered in the Bible,
Gbogbo àwọn ìbéèrè tí Jésù Kristi dáhùn nínú Bíbélì,
he doesn't answer it based on what comes from that person's mouth.
yóò dáhùn lórí ohun tó Kò ní dáhùn rẹ̀ gẹ́gẹ́ bí ohun tó ti ẹnu ẹni tó bá sọ̀rọ̀ jáde.
Kì í dáhùn rẹ̀. He will answer it based on what resides in your heart.
Yóò dáhùn gẹ́gẹ́ bí èrò tó wà nínú ọkàn rẹ̀.
So Jesus said, "Now go and sell your companies
Torí náà Jésù wípé, ní báyìí, lọ ta gbogbo àwọn ilé iṣẹ́ rẹ
and distribute the shares among the poor."
Owó tó bá wá rí níbẹ̀, Òpin láàárín àwọn òtòṣì.
And the man did like this.
Bẹ́ẹ̀ ni orí ọkùnrin yìí tẹ̀ bá.
And the man escaped.
Ọkùnrin sì rọra yọ, ó sá lọ.
There was one man called the madman of Gadara.
Ọkùnrin kan wà tá ń pè ní wèrè ará Gádárà.
And that man was living in the tomb. His two-bedroom flat was inside the tomb.
Ọkùnrin yìí, ilé ọlọ́yẹ́ tó ń gbé láàárín ibòjì ni.
And then when Jesus healed him, he said, "Jesus, I am a prepared vessel.
Nígbà tí Jésù Kristi wò ó sàn, ó ní, "Jésù, A ti múra mi sílẹ̀ ohun èlò.
Send me and I will go.
Rán mi, èmi yóò sì lọ.
Over mountain or plain or sea."
Gbogbo ibi tí a bá rán mi lọ, lórí òkun, lórí ilẹ̀.
And Jesus said, "It doesn't work that way.
Ọ̀nà yẹn kọ́ la ń gbà ṣe é.
Go to your streets.
Wàá padà sínú ìlú Wàá padà lọ sínú ẹbí rẹ.
Go to your family. Go there."
Ibẹ̀ yẹn gan ni wàá padà sí.
And there are some people, they were doing their business on the sea.
Àwọn kan sì wà. Wọ́n ń ṣe iṣẹ́ tí wọ́n lọ ní orí omi.
Jesus came to them.
Jésù wá bá wọn pàdé.
He said, "I need you to join me."
Ó ní, "Mo nílò yín láti tẹ̀lé mi."
See styles of working.
Ẹ wo àwọn ọ̀nà tó gbà ṣiṣẹ́.
And the man abandoned his work.
Ọkùnrin yìí sì ń pa iṣẹ́ rẹ̀ tì.
That boat he abandoned is 12 million worth today in the sea. I work in the sea.
Ọkọ̀ ojú omi yẹn, èyí tó pa tì yẹn, ó tó 12 million lóde òní.
12, 13 million.
Ó tó 12 àbí 13 million tá a bá fi gbé owó òde òní.
That he abandoned.
Èyí tó pa tì láti tẹ̀lé Jésù.
Even the fish will have rotten.
Àwọn ẹja Àwọn ẹja tó tiẹ̀ pa gan, wọ́n ti bàjẹ́, wọ́n ti mọ̀ jẹrà.
The fish that he caught. A man who is prepared is a man who God has helped.
Àní ọkùnrin tá ó bá lò fún iṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ jẹ́ ẹni tí Ọlọ́run ti ràn lọ́wọ́.
A man who God has dealt with.
Ẹni náà tí Ọlọ́run ti wó palẹ̀.
God must have taken you to the quarry site of hunger
Ọlọ́run yóò ti mú ọ lọ sí ibi tó ti ń lu nǹkan.
and use hunger to shape you to size.
Yóò ti lo ebi láti lù ọ́, láti pèsè rẹ sílẹ̀.
He will have used people
Yóò ti lo àwọn èèyàn lórí Àní láti gbé ọ sí òdiwọ̀n bó ṣe yẹ kó o wà.
to cut you to shape. In John chapter 6,
A mọ̀ nínú ìwé Jòhánù orí kẹfà.
Jesus gathered crowd.
Jésù Kristi ó kó ọ̀gọ̀rọ̀ ènìyàn jọ.
And the Bible called them disciples.
Ìwé Mímọ́ pè wọ́n ní àwọn ọmọ ẹ̀yìn.
And he started to share
Bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí ní pín ọ̀rọ̀ náà pẹ̀lú wọn.
about his flesh and his blood.
Ó bẹ̀rẹ̀ sí ní pín pẹ̀lú wọn nípa ara rẹ̀ àti ẹ̀jẹ̀ rẹ̀.
When he came to a point
Ìgbà tó dé ìkóríta kan
and he talked about sacred feast,
tó bá bẹ̀rẹ̀ sí ní sọ nípa oúnjẹ ìyàsọ́tọ̀,
they look at themselves and say, "Well,
wọ́n bá bẹ̀rẹ̀ sí ní wòra wọn lójú, wọ́n ní, "Ẹ gbọ́,
I think that I still have some things I can fall back with."
Ibi abájọ yìí ló dàbí pé màá padà sí.
Because the way, the way I am seeing this man Jesus
Ibi tọkùnrin yìí ń bá ọ̀rọ̀ yìí lọ
is not the thing I think.
kò í ṣe ohun tí mo rò tẹ́lẹ̀ o.
You know why?
Kí ni ìdí tó fi sọ bẹ́ẹ̀?
Some heard of the man that was healed at the pool of Bethesda.
Lára wọn, ẹni tá a wòsàn ní etí odò Bẹ́sídà ó wà bẹ́ẹ̀.
They joined. No, some heard of that news. They joined Jesus' team.
Àwọn kan gbọ́ nípa ọkùnrin tá a wòsàn létí odò Bẹ́sídà, wọ́n sì torí ẹ̀ tẹ̀lé Jésù.
Some came from the Samaritan woman and joined the team.
Àwọn kan wá láti ìgbà tí wọ́n gbọ́ ìwàásù nípa obìnrin ará Sámáríà yìí láti wá darapọ̀ mọ́.
And they formed disciples.
Bẹ́ẹ̀ ni wọ́n wá kóra wọn jọ pọ̀, wọ́n di ọmọ ẹ̀yìn Ṣùgbọ́n a ò tí ì ràn wọ́n lọ́wọ́ láti
But they have not been helped by God. So that when Jesus delivered,
Torí náà àwọn mìíràn, nígbà tí Jésù Kristi ṣe ìtúsílẹ̀,
deliver his sermon,
nígbà tí Jésù Kristi bẹ̀rẹ̀ sí ní wa ìwàásù rẹ̀ yìí,
they found out that this one, there's no future here.
Ní ojú tí wọ́n wá wò ó pé ibi táwọn èèyàn bá rọ̀ lọ yìí, àlọ́jọ́ iwájú kan tó dára nínú rẹ̀.
A man who is not helped in the spiritual dimension cannot be used in this level, especially in the 21st century nation.
Ẹni náà tí a ò tí ì ràn lọ́wọ́ dé ìkóríta kan nínú ẹ̀mí, a ò lè lò ó, pàápàá jùlọ ní ayé òde òní tá a wà yìí.
See, the Bible called them disciples. They left one after the other. They left that the only people remaining were the 12.
Àwọn wọ̀nyí, Bíbélì pè wọ́n ní ọmọ ẹ̀yìn, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́rọ̀ yìí, lọ́kọ̀ọ̀kan gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní padà títí tó fi kù àwọn 12 péré.
And when Jesus got to verse 57 thereabout, when Jesus got to the disciples, he said, "Ah, are you still here? Will you not also leave?"
Ìgbà tí Jésù wá dé kòríta tó wá kọjú sí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó ní, "Ẹ̀yin ò lọ ní? Ẹ̀yin tún dúró ni?"
I like it. Please let me use my translation.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ ní ìtumọ̀ tèmi.
Peter said,
Pétérù wípé, Kan láìsí pé nínú rẹ.
Where shall we go?
Ibo la fẹ́ padà sí?
You carry the word of life.
Ìwọ nìkan náà ló ní ọ̀rọ̀ ìyè.
Where shall we go?
Ibo la fẹ́ padà lọ?
Men that God has helped, we ask that question, where shall we go?
Àní àwọn ẹni náà tí Ọlọ́run ti ràn lọ́wọ́, àwọn ni ó lè béèrè béèrè yìí pé ibo la tún fẹ́ padà sí?
Where shall we go?
Ibo la fẹ́ padà sí lẹ́yìn rẹ?
Where shall we go?
Ibo la fẹ́ padà sí?
To pick politics? No.
Ṣé ká tún wá padà lọ sínú òṣèlú ni?
To go back to secular? No.
Ká tún padà lọ sínú iṣẹ́ ìjọba?
We have no future outside you.
Àwa ò ní ọjọ́ ọ̀la kankan láìsí nínú rẹ.
Men that are prepared for this kingdom business
Àwọn tí a ti pèsè sílẹ̀ fún iṣẹ́ ọ̀rọ̀ ti ìjọba Ọlọ́run yìí
are men that have been sold out.
wọ́n jẹ́ ẹni náà tí a ti tán, ti ta ara wọn pátápátá fún Ọlọ́run.
They have been sold out.
A ti tà wọ́n pátápátá fún Ọlọ́run.
They don't think of themselves any longer.
Wọn ò ronú nípa ara wọn mọ́.
They are not thinking of themselves any longer.
Wọn ò ronú nípa ara wọn mọ́.
They have been sold out.
A ti tà wọ́n fún Ọlọ́run pátápátá.
They have been sold out.
A ti jọ̀wọ́ ayé wọn pátápátá fún Ọlọ́run.
Are you sold out?
Ǹjẹ́ o ti jọ̀wọ́ ara rẹ pátápátá fún Ọlọ́run bí?
Are you sold out?
Ǹjẹ́ a ti tà ọ́ fún Ọlọ́run bí?
Because when you are not sold out and you get to the field, something will come out that will shake you.
Tá ò bá ti tà ọ́ fún Ọlọ́run, tó o sì jáde wá sínú pápá, àwọn ìṣẹ̀lẹ̀ kankan yóò ṣẹlẹ̀ tí ó mì ọ́.
Paul had been sold out.
Pọ́ọ̀lù, a ti tà á pátápátá.
He was sold out.
A ti tà á pátápátá.
Sold out.
A ti tà á pátápátá.
If you are not sold out, you are not in yet.
Tà ọ́ pátápátá, o ò tiẹ̀ tí ì wọlé, o ò tí ì bẹ̀rẹ̀.
Oh, you are not in yet.
O ò tí ì wọlé, o ò tí ì bẹ̀rẹ̀ o.
If you are not sold out, this work cannot be done.
Tá a bá ti tà ọ́, iṣẹ́ yìí kò lè
A man that will do this work, a woman that will do this work,
Ọkùnrin náà tàbí obìnrin náà tí ó ṣe iṣẹ́ yìí, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí a ti tà.
must have been sold out. Must have been sold out.
Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí a ti tà.
Look at Paul.
Ẹ jẹ́ á wo Pọ́ọ̀lù.
Paul was to defend himself before King Agrippa.
Pọ́ọ̀lù níwájú ọba Agripa, ó yóò gbọ́dọ̀ lu ara rẹ̀ mọ́.
They are accusing him of preaching.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀sùn kàn pé ṣe ló wàásù.
And yet he's still preaching.
Síbẹ̀ ìwàásù yẹn náà ló tún fi ń gbéra rẹ̀ níjà níbẹ̀.
The king said, he looked at Festus and looked at all of them and said, "Hey, even they are almost becoming a Christian."
Tó bẹ́ẹ̀ gẹ́ tí ọba yẹn wò ó. Ọba yẹn wo gómìnà Festus, ó wà Ó ní ọkùnrin tiẹ̀ níbẹ̀ sọ mí di onígbàgbọ́ tán.
That man has been sold out.
Ọkùnrin yìí ó jẹ́ ẹni tí a ti tà pátápátá fún Ọlọ́run.
Oh, that man has been sold out.
Àní a ti ta ọkùnrin Pọ́ọ̀lù ní pátápátá fún Ọlọ́run.
Men who can pay sacrifices.
Àwọn ọkùnrin tán múra tán láti ṣe ìrúbọ.
Women who can pay sacrifices.
Àwọn obìnrin tá a ti múra tán láti ṣe ìrúbọ.
I read about Fanny Crosby.
Mo kà nípa Fanny Crosby.
A blind woman she was.
Afọ́jú obìnrin ni.
Fanny Crosby was a blind woman, married a blind man,
Obìnrin jẹ́ afọ́jú. Ó fẹ́ ọkùnrin tó jẹ́ afọ́jú.
and they were both singers.
Bẹ́ẹ̀ ni àwọn méjèèjì wọ́n sì jẹ́ akọrin.
Singing.
Wọ́n kọrin.
They were not limited by what limit other blind.
Wọn ò jẹ́ kí ohun tó kó àwọn afọ́jú tó kù sínú ìgbèkùn kó kó àwọn sínú ìgbèkùn.
When Fanny Crosby is singing,
Nígbà tí Fanny Crosby tó bá ń kọrin,
listen to me.
Tẹ́tí gbọ́ mi.
Healing will be taking place. Deliverances will be taking place.
Àwọn ìwòsàn, ìtúsílẹ̀, ìdáǹdè lóríṣiríṣi ló bẹ̀rẹ̀ sí ní wáyé.
She produced over 9,000 hymns, many of which you are singing.
Àwọn ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún orin inú ìwé tá a kọ yìí, ó wà lára àwọn iṣẹ́ tí obìnrin yìí ṣe.
Over 9,000 hymns.
Ó ju ẹgbẹ̀rún mẹ́sàn-án lọ.
One day she was singing, and you know in her crusade, God refused to heal her.
Obìnrin yìí lọ́gbọ́n ń kọrin o, gbogbo bó ṣe ń ṣiṣẹ́ nínú àwọn ìsọjí ìta gbangba yìí, síbẹ̀ Ọlọ́run ò mú lára dá o.
She was singing one day, and she could hear noise of miracle,
Ọjọ́ kan ó kọrin. Ó sì bẹ̀rẹ̀ sí ní gbọ́ ariwo àwọn iṣẹ́ ìyanu tó ń ṣẹlẹ̀.
but she couldn't see it.
Ṣùgbọ́n òun gan ojú rẹ̀ rí.
She was still singing.
Síbẹ̀ ó kọrin yìí lọ.
Then she changed the lyrics of her song and the movement of her song and start singing, "Pass me not, O gentle Savior."
Bẹ́ẹ̀ ló wá yí ohun orin rẹ̀ padà.
That was what gave her that song.
Òun ló wá bẹ̀rẹ̀ sí ní kọrin pé má kọjá mi olùgbàlà, tó bí orin yìí wáyé nìyí.
Did God heal her?
Síbẹ̀síbẹ̀ sí Ọlọ́run là á lójú ni?
No.
Rárá o, Ọlọ́run ò la ojú rẹ̀.
But she still continued the work.
Síbẹ̀ ó tẹ̀síwájú nínú iṣẹ́ tí Ọlọ́run nínú ìjọba yìí,
You see, in this kingdom, it is too dangerous to cast all your body on healing.
Ó burú jáì pé kó kàn wá kó gbogbo èròǹgbà ọkàn rẹ lórí pé àkókò rí ìwòsàn ni.
You must understand God to the realm that whatever that happens to you and God didn't take over, it's part of the cross.
Òye gbọ́dọ̀ yé ọ pé gbogbo inú ìpèníjà tó bá wù kó mọ là kọjá, tọ́lọ́run bá Kọ̀ tí òun ìpèníjà yẹn kúrò bẹ́ẹ̀, o gbọ́dọ̀ rí pé ara ìrìn àjò ìgbàgbọ́ yìí náà.
There are two crosses in a man's life.
Àgbélébú méjì ló wà nínú ayé ènìyàn.
There are two crosses in a man's life.
Àgbélébú méjì ló wà nínú ayé ènìyàn.
The first cross
Àgbélébú àkọ́kọ́
is the cross to which the King of Glory bled to death. The cross to which Jesus bled blood, bled to death.
Àgbélébú àkọ́kọ́ ni àgbélébú níbi tí Jésù Kristi tó ti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ títí tí ó fi kú.
And that one is in the entrance of the kingdom.
Eléyìí sì wà ní àbáwọlé sínú ìjọba Ọlọ́run.
You cannot become a member of this kingdom having not passed through the cross on the door.
O ò lè di ara ìjọba Ọlọ́run láìsí pé o bá.